Bá understand nǹkan tó ń jẹ́ happy ending ni pé o kó fún.
Yeah, I did.
Ṣé o come ṣá?
Ẹ òun náà ní ìtẹ̀sẹ̀ bá ti gbọ̀n torí ń gbọ̀n téèyàn síbẹ̀ ní kò.
Ìṣòro ńlá ni.
Ìṣòro ńlá bí tí wọ́n mọ̀.
Ìṣòro ńlá ni.
How?
Tó bá yẹ pé o come sí ni, kò ní jẹ́ ìṣòro ńlá, but ilé tó ti come, ìṣòro ńlá ni.
Kí ni jọfọ̀rọ̀ lẹ́jàre?
Sórí tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ gbàdúrà. Bẹ́ẹ̀ ni, tá a bá lè gbàwẹ̀ gan, ká gbàwẹ̀ ká fi gbá nídìí.
Fẹ́mi.
Yes.
Stop ṣe bẹ́ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ bí ti báwo?
Mo wọ bọ́ọ̀sì yẹn. Bus stop ẹ̀kọ́ nìyẹn, because number one, mo ṣe rí ẹ pẹ̀lú kíní tó ń lò tó fi ń tọ́jú lé òun retí obìnrin nìyẹn. So ìwọ ló ń sọ pé ká gbàdúrà? Are you okay? Are you whining?
At this point, yeah, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí. Bẹ́ẹ̀ ni, even Bíbélì náà sọ pé nǹkan tó dáa, ó fẹ́ àdúrà, nǹkan tí ò dáa náà, òun náà fẹ́ àdúrà. But for ìdá ìgbésẹ̀ part, you don't have a girlfriend.